Hello guys. Welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actress, Mide Martins and husband were seen in their house fighting with each other on a scene that looks like a movie set. Mide Martins and her husband are known for their passion with movie making, meaning they put all their energy in their character. Will you like to watch this movie once it comes out?
Èèwọ̀. Màá sọ́rí.
The next scene shows Mide Martins and some other actress fighting over a face oh, which is obviously a movie scene. Will you like to watch the movie once it comes out? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
For where?
Fọmọ ìkábà, fọmọ ìkábà.
Màmá bá tiẹ̀ jẹ́.
Kí ni Kí ni?
Màmá bá tiẹ̀ jẹ́.
Màá ṣí ẹ́ ní jàmbá.
Ah!
Màá bá yé ẹ̀jẹ̀ níbi tó o ti lérò.
Màmá padà nù.
Wàá di ní kíni kan náà.
Màmá Ó yá.
Ẹ kò sí wàhálà. Ẹ ó yá, jẹ́ ká jọ lọ.
Irọ́ ló gbọ́ ẹ̀. Ìjà kọ́kọ́ bí ìjẹba lọ. Èèwọ̀. Màá sọ́rí.
For where?
Fọmọ ìkábà, fọmọ ìkábà.
Màmá bá tiẹ̀ jẹ́.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.